Àwọn aṣálẹ̀ ní ìhà àríwá adúláwọ̀ ní North Africa kì í ṣebi téèyàn ti ń ráàánú gbà. Ọ̀rọ̀ ìkẹyìn lẹ́nu oníkálukú ni wípé kò sólùrànlọ́wọ́ kan. Àwọn arìnrìn-àjò yìí ń pòǹgbẹ fómi, wọ́n sì ń pebi fóúnjẹ láti rí i dájú wípé àwọn ò sọ ẹ̀mí nù. Ṣùgbọ́n ọpẹ́lọpẹ́ àwọn aṣọ́bodè láti Libya tó gbà wọ́n lẹ̀. Arákùnrin yìí rí àbúrò ikú nídìí wípé kò rómi mu, kò róúnjẹ jẹ, ṣùgbọ́n Ọlọ́run pàpà kó yọ o. Àwọn arìnrìn-àjò tẹ̀ ń wò yìí, wọ́n ní àti orílẹ̀-èdè Nàìjíríà làwọn ti wá ní kété tí àwọn ológun Tunisia tí wọ́n pagbo yí wọn ká lẹ́yìn ìgbà tí wàhálà bẹ́yìn yọ nídìí ọ̀rọ̀ tí ààrẹ Tunisia tó sọ nípa wípé àwọn ò kì í ṣara dúdú. Nínú àwọn tó rí yọ tí mo ní orí ọ̀fẹ́ láti bá sọ̀rọ̀ nínú ọgbà UN níbi tí wọ́n ti ń ráàbò sọ ń tójú wọn rí lẹ́yìn ìgbà tí ààrẹ Tunisia tó sọ ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà tó sì sọ wípé àwọn ọmọ èèyàn dúdú nọ́mbà orílẹ̀-èdè yìí jẹ́. Ọ̀kan lára àwọn tí wàhálà yìí bá ní ọ̀gbẹ́ni kan tórúkọ rẹ̀ ń jẹ́ Wisdom láti ìlú Èkó.
So some of us are taking the risk just to go to Europe.
Ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń ṣàtìpó ń bí ṣe là ń ré kọjá lọ o, Europe gan lọ́kàn wa wà, ṣùgbọ́n ọ̀pọ̀ náà kó sínú ewu nígbà tán pẹ̀yìn dà pé àwọn ò lọ mọ́ tí wọ́n fẹ́ padà sí orílẹ̀-èdè wọn.
I wish we have work in this country.
Ọ̀pọ̀ sọ ẹ̀mí wọn nù sínú aṣálẹ̀, bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ kú sórí omi. Báwo ni ò bá ṣe dùn tó ká ní àti ẹ̀ríṣẹ́ ní inú ìlú yìí ni àbá tí ẹ̀ gbàgbé pà ń lọ Europe.
What are you going to do with yourself? You're a young man, you have a life.
I have a life.
Bẹ́ẹ̀ ni, mo ní ìgbé ayé tèmi tí mo fẹ́ gbé, nítorí ẹ̀ ni mo ṣe ń ṣiṣẹ́ tọ́ káyé mi lè da. Ẹ̀yẹn wo ìwà burúkú orílẹ̀-èdè yìí, ẹ wò, wọ́n ti fẹ́ ba ẹsẹ̀ mi jẹ́.
I went to fast.
Bẹ́ẹ̀ ni, àwọn agbófinró, àwọn ọlọ́pàá ará Tunisia ni wọ́n rèmi àtìyàwó mi níbi tó ti ń ṣe iṣẹ́ burúkú wọn. À ń bọ̀ láti ilé ìwòsàn, á lọ ṣe àyẹ̀wò ìlera wa. Bẹ́ẹ̀ ni wọ́n rọ̀gbà yí wa ká náà bá mú mi o, wọ́n bá mímì nìkan, wọ́n dá mi padà sí inú aṣálẹ̀, wọ́n lọ jù mí síbẹ̀. N ò sì ní oògùn kankan lọ́wọ́ tí mo lè lò tí mo lè fi tọ́jú ara mi, pàápàá jùlọ ẹsẹ̀ tó ń yọ mí lẹ́nu yìí. Ọ̀rọ̀ mi sí gbogbo ènìyàn ni pé kán wá ọ̀nà láti fi yọ wá kúrò nínú ewu yìí nítorí pé yà ń jẹ wá. Wàhálà yìí bẹ̀rẹ̀ ní Tunisia ní kété tí ààrẹ wọn tí ó sọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà, tó sì sọ wípé àwọn ti dúdú inú wọn ni wọ́n ń dá wàhálà lẹ̀, tó ń dá rúgúdù sílẹ̀ ní Tunisia, wípé àwọn ò ní gbà mọ́. Joseph lórúkọ mi, láti Liberia ni mo ti wá. Nígbà tẹ́mi dé Tunisia pé mò ń rí kọjá lọ sí ìyẹn Europe, wàhálà ò sí, à ń ṣiṣẹ́ torí àkọ́kọ́ dúró ń bínà fúngbà díẹ̀ títí tí a fi ráyè kọjá lọ sí Europe. Ṣùgbọ́n ní kété tí ààrẹ wọn tó sọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà yìí, tó ní gbogbo dúdú tán bá ti rí pé kán máa fà wá láṣọ, kán máa mú wa, àti ìgbà yẹn ni a ti kó sí wàhálà yìí o, láti wà nínú ewu tá à ń dojú kọ. Gbogbo nǹkan ló burú ló lè jáì fún wa ní ìsìn, kò tiẹ̀ sí bá a ṣe fẹ́ lọ hospital débi pa fẹ́ jẹun. Gbogbo ìgbìyànjú àwọn oníròyìn láti gbọ́rọ̀ látẹnu ìjọba Tunisia àti láti ẹnu àwọn UN tí wọ́n ṣe ìpèsè ààbò fún wọn níbìkan tí wọ́n kàn dá yọ síbìkan bíi káàmpù ló já sí pàbó. Wọ́n sì réèyàn kankan bá sọ̀rọ̀ nínú gbogbo àwọn tó ń ṣe aṣojú fún ìjọba àti fún UN níbi tí wọ́n kó àwọn èèyàn yìí sí. Ṣùgbọ́n tó fàdí ọ̀rọ̀ gangan ni wípé ààrẹ ti sọ̀rọ̀, ó sì ti sọ fún àwọn ọmọ ìlú ẹ̀ wípé kán mọ́ gba àwọn èèyàn dúdú kankan láàyè mọ́, nítorí pé kò sí nǹkan kan tí àwọn fi jọra àwọn, àwọn yàtọ̀ gédégédé, àwọn ò kì í sara wọn láfíríkà. Ó ga, òun náà lẹ́tún ti rí yẹn o, ẹ̀yin èèyàn wa. Mi ò tiẹ̀ mọ̀ tí mo lè sọ. Kò bá àbí kankan yé mi o, nítorí ọ̀rọ̀ yìí ó bu sósì ní lẹ́nu, ó tún buyọ̀ sí ìsòrè, kò ṣeé pọ́nlá, iyọ̀ rèé kò ṣeé tú dànù. Ó wá tójú sú wa o, nítorí pé gbogbo ìgbà bá a ṣe ń pàkan nìkan ń rú, ẹ bá a ṣe ń gbìyànjú láti gé ka ni, bẹ́ẹ̀ ni ọmọ tún ń bò ká o. Bí ìròyìn kólekóle bó ṣe ń wá lórí gbogbo ewu táwọn èèyàn ń là kọjá láti lọ sí Europe látara àwọn ìlú tí a dárúkọ yìí, pàápàá jùlọ ní àwọn ìlú tó súnmọ́ Europe yìí, bẹ́ẹ̀ náà ni à ń gbọ́ oríṣiríṣi ìròyìn tí ò bá kùngbé, ìròyìn tí ò múnú ẹni dùn, ìròyìn tó jẹ́ wípé kọ́lọ́mọ kìlọ̀ fọmọ rẹ̀ ni gbogbo ọjọ́ lóro ní àti gba desert kọjá. Ah, kí la wàá ṣe sọ̀rọ̀ ẹ̀yìn èèyàn mi, torí ó fẹ́ tojú sú èmi o. Ó dáa náà, ah, ó dáa o. Ẹ̀yin èèyàn wa, òun náà lẹ́tún ti gbọ́ yẹn o. Ojoojúmọ́ là ń gbọ́ àwọn irú ìròyìn báyìí. Ó ga, ó ṣe ní láàánú, nítorí wípé kó lè da ní jábala jábala jolojolo tí ọ̀pọ̀lọpọ̀ ń gbà kiri, tí wọ́n fi ń wá Ilẹ̀ ọlọ́ràá káàkiri tí wọ́n ń wá lọ sí Europe, tí wọ́n sì rò wípé táwọn bá gba Libya, táwọn gba Tunisia, táwọn gba Morocco àbí táwọn gba Algeria, wípé ìrìn yẹn ó tètè yá àwọn, yóò jẹ́ bí ọ̀nà Àbújá, àwọn ó sì tètè débi táwọn ń lọ. Àwọn ò ní rè kojú pé àwọn fẹ́ rè gba visa débi pé wọn ò ní fáwọn visa, pé àwọn ò wá rí ìjákulẹ̀. Ah, ó lágbára. Bó ṣe ń gbé ọmọ kékeré dání, bẹ́ẹ̀ náà mú ìyàwó dání. Wàhálà tí wá bẹ́ yọ, kì í ṣe ní Tunisia nìkan, ṣùgbọ́n tí Tunisia la mú wá fún yín nítorí pé ó ṣẹ̀ ṣẹlẹ̀ ní kété. Tẹ́ ẹ bá rántí tí ààrẹ wọn ti sọ̀rọ̀ ní ìbẹ̀rẹ̀ ọdún yìí ló ti sọ̀rọ̀ yẹn wípé àwọn ò ní gbà fún àwọn èèyàn dúdú mọ́ kán máa gba ọ̀dọ̀ àwọn kọjá tàbí kán máa ṣe àtìpó lọ́dọ̀ àwọn, kán mọ́ rò pé ara kan náà ni wá o. Ibi tí à ń mọ́rọ̀ lọ gan rèé o. Tunisia ò gbà wípé Áfíríkà làwọn, Algeria ò gbà pé Áfíríkà làwọn, Libya ò gbà pé Áfíríkà làwọn, bẹ́ẹ̀ náà ni Morocco ò gbà. Gbogbo àwọn tán jọ sodo sí apá ìhà àríwá nílẹ̀ Áfíríkà, gbogbo wọn náà ti ń pariwo pé àwọn ò ń ṣe ara wa o, Àràbù làwọn o, Árábù làwọn. N ò sì mọ bí tán ti súnmọ́ Árábù, torí bẹ́ẹ̀ bá wò dáadáa, èyí Tunisia, èyí Algeria, èyí Morocco, wọ́n súnmọ́ Europe pẹ́kípẹ́kí. Kò sì sí Árábù ní Yúróòpù. Kí ló wá dé tí à ń nira wa lára? Àwọn ará bíìsì rèé, wọ́n gbà pé èèyàn dúdú kan wá láti Áfíríkà tó jẹ́ Árábù. Wọ́n gbà pé funfun làwọn, wọ́n gbà pé, ṣùgbọ́n nígbà táwọn náà funfun díẹ̀, ṣùgbọ́n bí èèyàn funfun ṣe wá wà ní gbogbo àwọn orílẹ̀-èdè tá a dárúkọ yìí náà ni àwọn èèyàn dúdú wọn wà ńbẹ̀ o. Bàbá kúrò ńbẹ̀ gan, tá a lọ sí Asia, tá a lá lọ sí India, láwọn tó súnmọ́ àwọn Árábù gan fúnra wọn gan, dúdú wà ńbẹ̀ náà, ní dúdú tiwọn, ṣùgbọ́n wọ́n láwọn ò gbà. Tó sì jẹ́ pé bá a bá wo orí map náà, wọ́n ní map ti ń sún, map ti fẹ́ gé sí méjì, wọ́n ní wọ́n ti fẹ́ kúrò láfíríkà. Eléyìí ní gbogbo ohun tó fa wàhálà, tó fa mokomoro, tí wọn ò tiẹ̀ ní ìfẹ́ kan rárá sí àwọn èèyàn dúdú lẹ́sùn wípé wọ́n kàn fẹ́ gbabẹ̀ rí kọjá sí ìlú òdì kejì. Lòdì wàhálà, lòdì ọ̀ǹtò, ló di rántó báyìí o. Ṣùgbọ́n ẹ jẹ́ ká mọ fàdúrà ran àwọn àtiwá lọ́wọ́. A ní ká mú wá fún yín ní gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ gbérù ìgbésẹ̀ ìkẹlẹ̀ mọ́ tẹ́ fẹ́ lọ fèsì ní desert. Kò easy o, kò easy o, kò easy o. Lẹ́yìn tí ẹ bá fẹ́ lọ fèsì àwọn tó ti gbabẹ̀ kọjá ni a ní ká pa fọ́nrán ẹ̀ pọ̀. Wọ́n ṣe gbé nínú ìròyìn lálẹ́ yìí ni, kò tí ì tó wákàtí kan tán fi gbé e. Làwa náà ní ká tètè ṣe ẹ̀dá ẹ̀ ní ti Yorùbá, ká fi tó yín létí. Ẹ jọ̀ọ́, ẹ má wàá gbàgbé, tẹ́ bá fẹ́ jẹ́ olùrànlọ́wọ́ fún ọmọlàkejì yín, ẹ bá pín fídíò yìí kó kan èèyàn kan àbí méjì lára, káwọn náà tún pín fẹ́yàn kan kó tó kan ẹlòmíì lára. Bá bá ṣe ń pín, bá ń pín, tá à ń pín, yóò kan àwọn èèyàn lára. Ẹ ń bá sì fẹ́ fi tipátìkúùkù gba desert, tó fẹ́ gba ilẹ̀ aṣálẹ̀ kọjá bọ́ọ̀dì sí Europe, yóò ti mọ tóun fẹ́ lọ fèsì, yóò sì múra ẹ̀ dání, ẹ yóò ti mọ̀ wípé wọ́n sọ fóun o, òun ni òun ya létí lápá tóun ò gbọ́. Ṣùgbọ́n bá a ṣe ń sọ̀rọ̀ yìí tó náà, àwọn kan ń gbabẹ̀ kọjá tí wọ́n mórí bọ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ béèyàn nínú èèyàn 10 tí mórí bọ́, bí èèyàn 30, 40 ló ti gbabẹ̀ rí kọjá sọ́run àrèmabọ̀. Bẹ́ẹ̀ ni àwọn kan lẹ́nujọ́ mẹ́ta yìí, gbogbo wọn ní ship dànù tí ilé ìròyìn ńláńlá ní international tí gbogbo wọn gbé. Táwa náà ṣe ń fi eléyìí fa àwọn èèyàn wa létí o. A mọ̀ pé ìlú ò rọrùn, ìlú ò rọgbọ, ṣùgbọ́n bí ìgbà téèyàn fẹ́ kúrò nínú fry pan tó fẹ́ bọ́ sínú iná gangan tí ń jó fry pan lábẹ́, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yìí bó ṣe jẹ́ nìyẹn. Ṣùgbọ́n gbogbo ọ̀nà tẹ́yìn bá rò sí tiwa kọ́ ni láti discourage yín pé kẹ́ ẹ mọ̀ sí ní tẹ́ ẹ fẹ́ ṣe, ṣùgbọ́n á fi hàn yín ń tẹ́ ẹ fẹ́ rè dojúkọ ara wọn nù. Ìkan láti Lagos, ìkan láti Liberia tí kì í tiẹ̀ ṣe. Ìgbà wo la wa Áfíríkà gan ta fẹ́ nífẹ̀ẹ́ ara wa? Kí ló wà nù ẹjọ́ ìgbà ńláàyè ẹ jẹ́ ń rí kọjá sọ̀hún tó wá di dandan. Ṣùgbọ́n ó ṣe jẹ́ wípé òfin wà ní orí òjòrí ní ìlú sílùú, torí wọ́n ti ní ìlú tí ò sí òfin kò sẹ́sẹ̀, ṣùgbọ́n òfin wà tó yàtọ̀ síra wọn. Béèyàn kan náà bá fẹ́ rí kọjá láti ibìkan síbìkan tó fẹ́ gbanú Nàìjíríà kọjá, yóò le díẹ̀ o bí ò bá ti ní gbogbo ìwé tó yẹ kó ní. Ó yàtọ̀ sí gbogbo àwọn tá a jọ mú létí ra wa, tá a pera wa ní ECOWAS. Ìtumọ̀ ECOWAS nù ń tó fi nítumọ̀ nù. Bàbá lọ Ghana ní ìsìn, ó ní ìdípò ń gbàwé kankan àbí nǹkan kan, wọ́n kàn lo passport rẹ lẹ́nu bodè náà nù, ó bá wọlé, nítorí pé àjọ wà ní ECOWAS. Àwa kọ́ la ní Ghana lóòótọ́, Ghana náà kọ́ ló ní wá, ṣùgbọ́n tó fi rọrùn fún wa nu tá a fi ń bọ̀dì sọ́dọ̀ ara wa. Ṣùgbọ́n àwọn tí àwọn tàríwá lọ́hùn, ó lè díẹ̀ o, ó lè díẹ̀, nítorí pé ọ̀rọ̀ wọn kólekóle ní ẹ̀sìn mọ̀ bí Árábù ni wọ́n ṣe ń ṣe, àwọn náà ń pè láràbù. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ sábà ń pín fídíò yìí, ẹ jẹ́ kó Ẹ jẹ́ kó kan àwọn èèyàn lára, kán rí gbogbo ohun tá à ń sọ yìí, kán rí, kán lè mọ̀ wípé nínú káwọn gbé ìgbésẹ̀ tàbí káwọn gbé gbogbo ìmọ̀ràn tí yín náà. Tẹ́ bá sì ní bá a kọ sábẹ́ comment section, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ bá ń wò wá ní Europe tàbí lamẹ́ríkà tàbí gbogbo ẹ̀yin tẹ́ bá ti la irú ìlàkọjá ìkọjá rí, bóyá ẹ̀yin gborí omi ni o, bóyá orí ilẹ̀ lẹ́yìn gbà, bóyá inú aṣálẹ̀ lẹ gbà, ibikíbi tó wù kẹ́ ẹ gbà, ẹ jọ̀ọ́, ẹ bá kọ ìmọ̀ràn yín sábẹ́ comment section. Àwọn èèyàn ń kà, wọ́n fi ń ṣọgbọ́n. Àmì tẹ́ ràn lọ́wọ́, jẹ́ olùrànlọ́wọ́ sí ọmọlàkejì rẹ. Kò dìgbà tó bá fún ọmọlàkejì rẹ lówó kó tó jẹ́ olùrànlọ́wọ́ sí i, nípa wípé o tiẹ̀ fún ní ọ̀rọ̀ ìtùnú tàbí tó tiẹ̀ gbà níyànjú, ó lè ó ṣeé ṣe kó náà, ó ṣeé ṣe kó rí ìrànlọ́wọ́ gbà nínú ìyẹn náà látọ̀dọ̀ rẹ. Torí ẹ̀ làwa náà ṣe ń ṣe àwọn fọ́nrán yìí jáde ká lè mọ́ fi kọ́ àwọn èèyàn wa, nítorí ajá tí ó bá sọnù kì í mọ̀ gbọ́ fèrè ọdẹ. Àní sọnù láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ẹ jọ̀ọ́, ẹ bá pín, ẹ bá pín, ẹ bá pín kó kálé kó kákó títí dìgbà míì tá a fi fèrè pàdé. Ọ̀gá ire lójú owó rí, ire kàbìtì, ó dàbọ̀ ná ní àti bí.